O compatriots, Nigeria's call obey to serve our father's land with love and strength and faith. The labor of our heroes past shall never be in vain. To serve with heart and might, one nation bound in freedom, peace and unity.
Fellow citizens, I want to talk to you about our economy.
Ẹ̀yin akẹgbẹ́ mi ọmọ orílẹ̀-èdè yìí, mo fẹ́ bá yín jíròrò nípa ọrọ̀ ajé wa.
It is important that you understand the reasons for the policy measures I've taken to combat the serious economic this nation had long faced.
Ó ṣe kókó pé kẹ́ ẹ mọ àwọn ìdí tí mo fi gbé ìgbésẹ̀ tí mo gbé láti dojúkọ àwọn ìpèníjà tá a ní lórí ọrọ̀ ajé wa, èyí tí a ti ń dojúkọ tipẹ́tipẹ́.
I'm not going to talk in difficult terms by dwelling on
Mo ò ní sọ̀pọ̀ sọ àwọn òyìnbó tó máa ń lò fún ọrọ̀ ajé kí n má bàa dá yín lágara.
and concepts. I will speak in plain, clear language so that you know where I stand.
Nítorí sàn láàárín ajé ni mú ní pẹ́kọ́rọ́ o. Wọ́n bá yín sọ lédè tẹ́ gbọ́ kẹ́ lè mọ ibi tí mo dúró sí.
More importantly, so that you see and hopefully will share my vision regarding the journey to a better, more productive economy for our beloved
Pàápàá jùlọ kẹ́ lè rí dájú kẹ́ sì lè bá ń ṣe alábàápín nínú àwọn àfojúsùn mi nínú ìrìn àjò àṣeyọrí sí ọrọ̀ ajé tó múnádóko fún orílẹ̀-èdè wa. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo dúró tiiri lórí ìpinnu wípé ohun tó ń jẹ́ owó subsidy lórí epo rọ̀bì wa ní láti lọ.
For several years, I have consistently maintained the position that the fuel had to go. This once beneficial measure had outlived its usefulness.
Gbogbo àwọn àǹfààní tí ń mú wá tẹ́lẹ̀ ti fìdí rẹmi.
The subsidy cost us trillions of naira yearly.
Ọ̀pọ̀lọpọ̀ tírílíọ̀nù náírà là ń ná sórí subsidy lọ́dọọdún.
Such as a vast sum of money will have been better spent on public transportation, healthcare, school, housing, and even national security.
Irú owó yìí, orí ọkọ̀ tí ń gbèrò láàrin ìlú tàbí lórí ìlera wa làbá ná sí, àwọn iléèwé wa àti pàápàá jùlọ àwọn tó ń rí sí ìdáàbòbò.
Instead, it was being funneled into the deep pocket and lavish bank account of a selected group of individuals.
Dípò eléyìí, àpò àwọn jẹgúdújẹrá kan tí wọ́n kóra wọn jọ ní bọ́ sí, tó sì jẹ́ pé ilé ìfowópamọ́ náà ń kó pamọ́ sí.
This group had amassed so much wealth and power that they became a serious threat to the fairness of our economy and the integrity of our democratic governance.
Àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí ti jí owó tó pọ̀, wọ́n sì ní agbára, tí wọ́n sì ti wá di ẹ̀gún tí ń fún mọ̀rìwò ọrọ̀ ajé wa pa, wọ́n sì ń fún òdodo tá a gbé ọrọ̀ ajé wa lé lọ́rùn pa.
To be blunt,
Láì fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, ó ti wá ṣòro fún Nàìjíríà láti di àwùjọ gidi tí gbogbo wa ní àfojúsùn fún.
As long as
Níwọ̀n ìgbà tí àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí tí wọ́n mọ ní péréte, àwọn tá a dìbò yàn tán sì ní agbára tó yìí, tí wọ́n sì ń jẹ gàba lórí ọrọ̀ ajé wa àti lórí àwọn iléeṣẹ́ tí ń ṣàkóso ẹ̀. Pétépèrò àwọn tó mọ níwọ̀nba yìí ó gbọ́dọ̀ wá da ìrètí àti èròǹgbà àwa yòókù tó pọ̀ nù.
Hopes and aspiration of the many.
Lábẹ́ ìjọba tiwantiwa, agbára owó kò gbọ́dọ̀ tẹ agbára ènìyàn mọ́lẹ̀.
The people and not the power of money must be sovereign.
Àwọn tó ti ṣe ìjọba kọjá ṣáájú mi náà kẹ́fí àwọn ewu àti ìpèníjà yìí.
Looming danger as well.
Lótìtọ́ àtòdodo, wọ́n ṣe ìpèsè fún nínú ètò ìṣúná 2023.
2023 appropriation for subsidy after June this year.
Ìyẹn lẹ́yìn oṣù kẹfà ọdún yìí.
Removal of this once
Yíyọ tayọ subsidy yìí tó ti wá di òkúta lọ́rùn àwọn ọmọ orílẹ̀-èdè wa.
Around the country's neck
Tí ṣíṣe kò sáìṣe ò bá ṣe yọ̀hún ló dáa.
Also, the multiple
Láfikún, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tá a fi ń ṣe pàṣípààrọ̀ owó òkèèrè, kò sí nǹkan kan tó ń ṣe ju wípé wọ́n ń pàṣẹ iye tán ṣẹ́ dọ́là.
But a highway of
Ọ̀pọ̀lọpọ̀ àwọn owó yìí náà ń darí ẹ̀ lọ síbòmíì o.
Diverted money that should have been
Àwọn owó tó yẹ ká fi dá iṣẹ́ sílẹ̀, ká fi kọ́ àwọn fáktìrì ńláńlá, ká sì fi dá ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ènìyàn lókòwò.
Our national wealth
Ọrọ̀ orílẹ̀-èdè yìí tó jẹ́ ti gbogbo wa ló jẹ́ pé ọwọ́ ìwọ̀nba àwọn èèyàn péréte ló wà
out to a handful of people who had been made filthy rich
tí wọ́n sì ń pín mọ́ra wọn lọ́wọ́ tán di ó jáde síta.
Hand to another.
Ìwà wọ̀nbílíkì wọ̀nbíà, ìmọ̀tara ẹni nìkan lélẹ́yìí. Ó sì tẹ́ wa lọ́rùn, wa ò fẹ́ bẹ́ẹ̀.
It also compounded
Ó sì tún fi ẹ̀rù sí wa lọ́kàn pé àwọn owó yìí wọn ò sí nínú àpò ìjọba.
Posed to the future of our democratic system and its economy. I had promised
Mo ti ṣe ìlérí láti ṣe àtúnṣe ọrọ̀ ajé wa.
For the long
Eléyìí ó sì jẹ́ bí ilé agbára tá a kọ́ sórí òkúta níbi tá a ti máa dojú ìjà kọ àwọn tó ń jẹ́ kí ọrọ̀ ajé wa mẹ́hẹ̀.
Ending the subsidy
Yíyọ subsidy kúrò àti bí àwọn kan ṣe ń fi pàṣípàrọ̀ owó dọ́là ṣe ojú rere fún ara wọn.
This fight is to
Ìjà yìí ni ó sọ bí ìgbàgbọ́ wa ṣe múlẹ̀ sí àti bí ọjọ́ iwájú orílẹ̀-èdè yóò ṣe rí.
Much
Àwọn nǹkan wọ̀nyí ni ò jẹ́ ká wà lórí ìwọ̀n, ó sì ń farahàn nínú ọrọ̀ ajé wa, tó sì jẹ́ pé àwọn kan tó wà nípò ọlá ló fi ń ṣèfàjẹ.
The elite of the elite, you might call them.
Gẹ́gẹ́ bí a ṣe ń tẹ̀síwájú láti gbé àsíá ìjà yìí sókè téńté nínú ọrọ̀ ajé wa, àwọn tá a sì ń dárúkọ yìí, àwọn náà ò fẹ́ gbéjà kàn wá lójú ní gbogbo ọ̀nà àti pátán bá lè sà. Àwa náà sì ti ṣetán o. Ọrọ̀ ajé wa ń la inú ìjì tó le kọjá, mo sì mọ̀ pẹ́yìn lẹ́ ń forí ko. Owó epo ti lọ sókè o, bẹ́ẹ̀ náà lówó oúnjẹ àtowó nǹkan míì, bẹ́ẹ̀ náà làwọn iléèwé wa àtàwọn ìdókòwò gbogbo tí wọ́n mí hẹlẹhẹlẹ. Gbogbo nǹkan dojúrú, kò sì yẹ nìkankan. Ó yé mi yéké hílàhílo tẹ́ ń dojú kọ. Inú mi ìbá dùn tí ọ̀nà míì bá wà tá a lè gbà, ṣùgbọ́n kò sọ́nà míì. Ká ló wà ní ọ̀nà ẹni mi ìbá tọ̀.
If there were, I would have taken that route.
Nítorí pé mo wá síbí láti ràn yín lọ́wọ́ ni, n ò wá láti pa yín lára. Bẹ́ẹ̀ náà sì ni orílẹ̀-èdè mi tí mo fẹ́ràn tọkàntọkàn. Gbogbo ọ̀nà tí mo mọ̀ náà ni mò ń tọ̀ yìí lórí bí a ṣe tún ọrọ̀ ajé wa ṣe tí yóò sì ran gbogbo wa lọ́wọ́, tí a sì jọ jẹ́ ń bẹ̀. Pàápàá jùlọ lórí àwọn ìdókòwò àtàwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn aláìní tó wà láàárín wa. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti tètè ní kíákíá mọ́sá ṣe ohun tí ó jẹ́ kí ìrora àwọn èèyàn wa dópin láì yọ ẹnìkankan sílẹ̀, láti dá iṣẹ́ gidi tó ń sanwó gidi sílẹ̀. Mo ti ṣètò ₦75 billion tá a ná láàárín July inú ọdún yìí sí March ọdún tí ń bọ̀. Ìjọba wa yóò fojú kéré àwọn olókoòwò pẹ́pẹ́pẹ́,
small and medium sized enterprises,
nítorí pé ọ̀dọ̀ wọn gan ni ìdàgbàsókè ti ń jẹyọ bá ọrọ̀ ajé. Àwa fi okun fún àwọn olókoòwò pẹ́pẹ́pẹ́ yìí pẹ̀lú iye owó tó tó ₦125 billion.
And 25 billion.
Nínú owó yìí, a ná 50 billion fún owó ọ̀fẹ́ tá a fáwọn èèyàn lóyìnbó ń pè ní grant láti ìgbà yìí lọ títí di oṣù kẹta ọdún tí ń bọ̀.
And March 24.
Àfojúsùn wa ni láti fún ẹnìkọ̀ọ̀kan ní ₦15,000
50,000 each to
fún àwọn 1,300 ní gbogbo 774 local government yẹn, ìjọba ìbílẹ̀ tá a ní Nàìjíríà. Eléyìí yóò jẹ́ kí gbogbo àjọ tọwọ́ bọ àwo ọbẹ̀ ìṣúná kan náà láì yọ ẹnìkankan sílẹ̀.
Financial inclusion by in like manner.
A sì tún fún àwọn 100,000 ní owó láwọn tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ òwò.
And startups with 75 billion.
Iye owó tó tó ₦75 billion
Enterprise promote to further ensure that food
láti rí dájú pé owó oúnjẹ àtowó àwọn nǹkan míì wálẹ̀ tí ò sì ní ga àwọn èèyàn lápò.
and the items remain
Àwọn àgbẹ̀ ládojúkọ ò, bó ṣe yíyá àyà wọn, bó ṣe fífún á fún wọn láti rí wípé oúnjẹ pọ̀ nílùú, owó oúnjẹ sì wálẹ̀ dáadáa. Á sì ṣe àmójútó lórí àwọn nǹkan wọ̀nyí. Kì í ṣe wípé oníkálukú wọn mọ̀ ṣe bó ṣe wù ú, tán sì mọ̀ gbé owó lé orí oúnjẹ bó ṣe wù wọ́n.
Available.
Nídìí èyí, mo ti pa láṣẹ wípé kán kó gbogbo àwọn nǹkan ọ̀gbìn jáde fún àwọn àgbẹ̀ yìí tó tó 200,000 metric tons wọ́n ṣe sọnù. Wọ́n sì kó jáde láwọn ibi tí wọ́n ti kó wọn sí, tí wọ́n ti tọ́jú wọn pamọ́ sí, láti rí i dájú pé owó oúnjẹ wálẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún ti ṣe ìpèsè 200,000 metric tons èyí ti fertilizer àtàwọn èso nǹkan ọ̀gbìn fún àwọn àgbẹ̀ wa tí wọ́n ti dúró sánsán láti rí wípé ìyà oúnjẹ ò jẹ wá, ebi ò sì pa wá, ìyà ò mú wa lórílẹ̀‐èdè yìí, torí pé àgbẹ̀ lọ́ba o.
metric tons
Ìpèsè àwọn ilẹ̀ ní yanturu tí wọ́n ṣe àwọn nǹkan ọ̀gbìn wọn sí, tí kàn ní dá ní kékeré, tí wọ́n sì mọ̀ ṣe iṣẹ́ àgbẹ̀ wọn ní àdọ́dúnmọ́dún àròkọ bọ́dúndé, tí wọ́n ní dáwọ́ dúró. 500 billion tá a gbà ní National Assembly, báyìí la ṣe pín.
As follows.
Ìjọba wa yóò ná 50 billion lórí bá a ṣe gbin ìrẹsì tó pọ̀ yanturu, ìyẹn lórí ilẹ̀ hẹ́kítà tó tó 150.
Will also be earmarked
Ìyẹn lórí ilẹ̀ hẹ́kítà tó tó ọgọ́rùn-ún àti ìyẹn lórí ilẹ̀ hẹ́kítà tó tó 150,000. Bá a bá ṣe gbin ìrẹsì náà látún fi gbin àgbàdo.
A ná owó tó tó lórí àwọn àgbẹ̀ ní àsìkò tiwa yìí. A sì rí wípé àwọn báńkì, àwọn ilé ìfowópamọ́sí ni wọ́n bá wa ṣètò àwọn kìíní tí ó fi yanjú lórí òtítọ́ àti lórí òdodo. A ní fìgbà kankan fi àwọn àgbẹ̀ sílẹ̀ mọ́ o.
Financial institutions, commercial banks, and microfinance banks will be tapped in to develop a viable and appropriate transaction structure for all stakeholders.
Ẹ̀yin akẹgbẹ́ mi ọmọ orílẹ̀-èdè yìí, mo ti ṣe ìlérí fún yín láti ṣiṣẹ́ fún yín kí n sì jẹ́ kí ara dẹ̀ yín.
And living condition.
Eléyìí jẹ́ n tó mú mi lómi o.
And it is the only thing
Eléyìí sì wà lórí ẹ̀mí mi lọ́sàn-án lóru.
Day and night.
Ìdí èyí ni mo ṣe bu ọwọ́ lu owó ńlá kan tá a lò tá a fi kó àwọn ohun àlùmọ́ọ́nì wọlé fún orílẹ̀-èdè wa. Ìjọba ìpínlẹ̀ la sì fẹ́ fún láǹfààní láti kó owó lé àwọn ọrọ̀ àlùmọ́ọ́nì kan tí ó tún máa mú owó fún wọn, tí wọn ò sì ní gbọ́dọ̀ tí wọn ò sì gbọ́dọ̀ láíláí gbàgbé àwọn ọmọ ìpínlẹ̀ wọn. Nídìí èyí, bẹ́ẹ̀ bá ṣe ń fà wá láṣọ níjọba àpapọ̀ náà ní kẹ́ lọ máa bá àwọn ìjọba ìpínlẹ̀ yín, nítorí pé a ti bu owó ńlá fún wọn. Bẹ́ẹ̀ náà láṣẹ máa ná owó yìí sórí ọ̀rọ̀ ìlera wa, pàápàá jùlọ láwọn ọsibítù àti ilé ìwé wa, lórí ẹ̀kọ́ wa. Nídìí eléyìí, àwọn ìpínlẹ̀ náà ó lè ṣe yànga, wọn ó lè ṣiṣẹ́ tó kójú òṣùwọ̀n láti rí dájú pé àwọn èèyàn ìpínlẹ̀ wọn gbogbo wọn kúrò nínú òṣì. Ara iṣẹ́ tá a fẹ́ ṣe ni láti kó àwọn mọ́tò ńláńlá síta ní ìjọba ìpínlẹ̀ àtijọba ìbílẹ̀ gbogbo, kí àwọn èèyàn máa rí mọ́tò wọn ń gbòòrò tí owó tí ò gara. Bẹ́ẹ̀ náà la ná owó tó tó 100 billion láàrin ìgbà tá a wà yìí sí oṣù kẹta ọdún tí ń bọ̀ láti ra iye tó tó 3,000 20 seater ọkọ̀ akérò. Pípín la sì pín àwọn ọkọ̀ yìí fún àwọn iléeṣẹ́ tí ń rí sí ìrìnnà àti bí àwọn èèyàn ṣe ń lọ sókè sódò ní gbogbo ìjọba ìpínlẹ̀.
In the state using the
Àwọn iléeṣẹ́ yìí gan wọ́n sì tún lè ní ẹ̀tọ́ láti yá owó tí wọ́n ní san ju ìdá 9 lọ ní ọdún, ìyẹn ní owó tó lé lórí rẹ̀.
At a maximum per annum 9% interest rate with
Tí wọ́n sì ní 60 oṣù láti dá gbogbo owó náà padà.
In the same vein,
Bákan náà láti ṣiṣẹ́ tó múnádóko pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC láti rí àrídájú wípé a fi owó kún owó òṣìṣẹ́.
Minimum wage for workers.
Mo ń fi àsìkò yìí sọ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àtàwọn òṣìṣẹ́ wípé ẹ̀kúnwó owó yìí ti dé tán.
Your salary review is coming.
Jù báyìí lọ, ìwọ̀nba tá a lè mú wá fún yín lálẹ́ ìlélẹ́yìí nínú ọ̀rọ̀ tí president wa, ààrẹ Tinubu sọ. Wọ́n ti bá gbogbo àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Mo rò pọ́kàn wa ti balẹ̀ báyìí. Wọ́n sọ eléyìí tó jẹ́ ògidì ọ̀rọ̀, ó sì dùn mọ́ wa ní àwọn nǹkan tó sọ. Á sọ̀rọ̀ ń pa ẹ̀ títí ọ̀la lórí ìkànnì yìí, ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá wa fomi lu eléyìí ná. A ṣe ẹ̀dá ẹ̀ sí Yorùbá. Yorùbá la ṣe sí o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wá èbó, ẹ lọ sórí news station míì. Ẹ lè lọ Arise, ẹ lè lọ NTA, ẹ lè lọ TVC, ṣùgbọ́n àwa ti sọ ilé ìdí Yorùbá. Ẹni tí ò bá ti fẹ́ gbọ́ Yorùbá, kọ́ bá filẹ̀ bẹ́ẹ̀. Bó bá sì jẹ́ pé èbó náà ló fẹ́ gbọ́, èbó rọra ń farahàn lábẹ́ rẹ̀ díẹ̀díẹ̀, ọmọ gbọ́. Àwọn tiwa la ṣe fọ́ sí wẹ́wẹ́ fún, la fọ́ sí wẹ́wẹ́ fún kó lè yé gbogbo wa, kí àjọ kọ́wọ́ rìn. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ sí àwa tá a fìfẹ́ jẹ náà, a kú àìbínú o. Títí dìgbà míì tá a fi fèrè pàdé, Nàìjíríà ó dáa o, ire lójú owó rí. Èmi tí ń tòótọ́, Bobby lórí Marriage Code. Ó dìgbà kan náà, ó dàbọ̀.